Tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV, your number one alárìnká of YouTube. I don come back again. Èwo ni mo gbé wá lọ́tẹ̀ yìí? Ẹ̀tọ́ Mi ẹ lórí Libra TV. Ibẹ̀ ni wọ́n ti ń ṣe àfihàn eré àgbéléwò yìí. Ṣé eré àgbéléwò tó yẹ kẹ́ ẹ wò ní? Ṣé kò ń ṣe tí ó yẹ kẹ́ ẹ wò? Ẹ máa bá mi ká lọ. Ó yẹ kẹ́ ẹ mọ̀ lórí Ọpẹ́yẹmí Onítàn TV, a kì í máa review nonsense, a dẹ̀ kì í gbé eré tó jẹ́ pé ó máa waste time yín, a kì í gbé wá láti wá review. Ẹ̀tọ́ Mi jẹ́ ẹ wọ́n máa ní wípé kọ́lọ́run máa ṣọ́ wa lọ́wọ́ ẹni tó ń ṣọ́ wa tá ò mọ̀, bóyá tá ò ń ṣọ́ wa tá ò ṣọ́. Òun ni ọ̀rọ̀ eré àgbéléwò yìí o. Ṣé ẹ rí, ẹ̀yin tèmi, eré àgbéléwò yìí dá lórí wípé láti bẹ̀rẹ̀ wọ́n sọ wípé àwọn kan ń jà sílẹ̀, wípé pásítọ̀ kan ń sọ wípé òun bá wọn mọ̀jọ òun ralẹ̀, wọn kò ṣe lẹ̀. Ẹ mọ̀, mo máa fẹ́ brief ẹ̀ fún yín ni kí n má gbá kókó yín. So pásítọ̀ yẹn dẹ̀ rèé, ó ṣàbá wọn jàjà ilẹ̀ yẹn, wọ́n padà kọ́lé sí orí ilẹ̀. Ẹ̀yin tèmi, kí ló wá ṣẹlẹ̀ nígbà tí wọ́n kọ́lé tán tó dẹ̀ yẹ kán ya ilé sí mímọ́? Ní ọkọ bá sọ wípé àwọn family yazin, ọkọ ìyàwó ló bá ní pé pásítọ̀ kan tóun ti mọ̀ tẹ́lẹ̀, òun ló máa wá ya ilé sí mímọ́. Pásítọ̀ ya ilé sí mímọ́, ẹ̀yin tèmi. Pásítọ̀ tó dẹ̀ bá wọn ralẹ̀ náà wà ńbẹ̀. Ó wá di wípé ó ń ṣe bákan bákan sí pásítọ̀ tó bá wọn ralẹ̀, ìyẹn ọkọ ni. Pásítọ̀ yẹn wá wò pé okay, no wàhálà. Ṣé ẹ rí, nígbà tí nǹkan bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ sílé ayé wọn, èmi náà sáré wò ó pé ó lè jẹ́ pásítọ̀ yẹn ni. Ẹ̀yin tèmi, ṣé pásítọ̀ yẹn ni àbí kò ń ṣe pásítọ̀ yẹn? Ẹ máa ní láti lọ wo eré àgbéléwò yìí torí wípé mi ní fẹ́ sọtán fún yín. Mo dẹ̀ fẹ́ ṣe lóní kọ́mọ́ ń kóbó kí n má gbàsìkò yín. Ẹ̀yin tèmi, nǹkan tèmi lérò ni wípé nígbà tí pásítọ̀ yẹn ti nídìí nǹkan tí ọkọ ti ń ṣọ́ọ̀nù náà, lèmi náà ti mọ̀ pé ìwà tó ń wù yẹn kò dáa. Tó bá tiẹ̀ máa ṣe àwọn nǹkan kan, kò ń ṣe to his face, ó ń ṣe hàn sí lójú wípé ọkùnrin ní nàá, baálé ilé èèyàn kan dẹ̀ ni. At least tí ò bá ní bá pásítọ̀ ṣe mọ́, kó má bá pásítọ̀ ṣe mọ́. Èmi tiẹ̀ rò pé bóyá pásítọ̀ náà, irọ́ ni pásítọ̀ ń pa, pásítọ̀ ò ralẹ̀ àbí nǹkan kan, àmọ́ pásítọ̀ ralẹ̀. Ẹ̀yin tèmi, kí ló padà gbẹ̀yìn pásítọ̀? Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ máa ní láti lọ wo Ẹ̀tọ́ Mi lórí Libra TV. Ibẹ̀ lẹ ti máa rí wò lóní kíkún, lẹ ti máa mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, torí wípé mi ò fẹ́ ba eré yìí jẹ́, torí pé ó make sense dáadáa. Eré àgbéléwò tí ẹ máa gbádùn ni, eré àgbéléwò tó yẹ kẹ́ ẹ wò ni. Ẹ ní waste data yín láti wò rárá. Ẹ mọ̀ mí, ẹ̀yin tèmi, èmi wà níbí láti help yín láti ṣe kíni, láti fish out pé èwo ni kẹ́ ẹ wò, èwo ni kẹ́ ẹ má wò. Ẹ tẹ́ bá ti rí eré àgbéléwò lórí ìkànnì, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé ó yẹ kẹ́ ẹ wò ó, torí pé tí n bá ti wò tí ò make sense, mi ò kúkú mi ní ṣòkò gbé wá sọ́dọ̀ yín rárá pé kí n máa review ẹ̀. No, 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 no. Ẹ̀yin tèmi, ẹ má jẹ́ kí n torí àwíjàre kí tọ́ ó tán lẹ́nu. Ibi tí mo fẹ́ fàdàgbà ètò rọ̀ lénìí rèé. Ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere, gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Ẹni tí ṣàdúrà yẹn pé ibi tẹ́ ti ń rówó ra data kò ní tán bẹ́ẹ̀. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, ẹ ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó, ire báyìí lójú yín máa rí. Ẹ̀yin tèmi, ẹ bá mi like fọ́nrán yìí. Ó dàbọ̀.